Jẹ́ mo kí gbogbo wa kú àárọ̀ yìí o. Èmi pàìtọ́ wa náà ni o. Èmi ni Pàìtọ́ Gbadé Ògúnlànà. Gbogbo àwa tá a bá ń gbọ́ ìkànnì yìí láàárọ̀ yìí, mo kí a kú ìdájí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́, ìpamọ́ àtààbò rẹ̀ lórí wa. Ọlọ́run tó yọ wá nínú rògbòdìyàn kòró tàkọ́kọ́, ìjì rẹ̀ tọ́fẹ́ tá a tátú, èyí tó ń fẹ́ lọ́ọ́lọ́ọ́ báyìí ó kúkú tán yọ á. Bíbélì lẹ́yìn tí ń pa Ísírẹ́lì mọ́ kì í sùn, bẹ́ẹ̀ ni kì í tó gbé. Ibikíbi tó bá wà láàárọ̀ yìí tó ń tẹ́tí sí mi, àánú Ọlọ́run ó dáàbò bò ọ́, ó ní bá ìsàn lọ. Ṣé ìbẹ̀rẹ̀ ọdún yìí ní bí àná yìí, Ọlọ́run kúkú pa á mọ́ dòní, àdúpẹ́ lọ́wọ́ rẹ̀, ògo sì ní fókọ rẹ̀. Ṣé àìbá àmọ́ àlèrẹ́ tí ń gbọ́ dánilẹ́kọ̀ọ́ ìfúngbà àkọ́kọ́, èmi ni à ń pè ń pàìtọ́ wa. Pàìtọ́ wa, kí ló dé tí à ń pè ń pàìtọ́ wa? Ẹ̀ torí pàìtọ́ gbogbo wa ni mí ni o. Wòye ìjẹrin àbí nǹkan kọ́, mo sì wà ní ìjọ sẹ̀lẹ́ kan tí mo ti ń wàásù. Àná ìjẹta mo wà ní Lísà, àwọn rédíò kan ń ṣe ìpàdé kan. Àná mo wà ní ìjọ Pentecostal kan. Òní báyìí nírọ̀lẹ́ yìí, àwọn ìjọ Rìdíìmù kan fẹ́ ṣèpàdé ní aago 4:30. Jesus Ark kọ́ nìyẹn lọ́nà Old Ife Road. Èyí ni pé kò síjọ ọ̀hún, ìbáà ṣe Anglican, ìbáà ṣe Methodist, ìbáà ṣe Baptist, ìbáà ṣe Catholic, ìbáà ṣe CAC, ìbáà ṣe Sẹ̀lẹ́, kò sí èyí tèmi ò ṣe wàásù fún. Èmi ń pàìtọ́ gbogbo wa. Kódà àti àwọn akẹ́kọ̀ọ́ ni o, àtàwọn arúgbó, kò síbi rìn ín lọ. Ìdí tí wọ́n ṣe ń pè mí ń pàìtọ́ wa nù. Torí náà, ó yẹ ẹja jókòó ká farabalẹ̀ dáadáa. Ní bí ìjẹ́ ọ̀sẹ̀ kẹrin kọ́ yìí tí mo ti ń kọ́ aníbàṣe gbáradì dọdún tuntun. Wọ́n ní tí náà bàtán lásọ ìjẹ́ ìtàn lè kánná. Ẹ̀kọ́ náà la tún bá lọ. A gbọ́dọ̀ múra o fọdún tí ń bọ̀. Ṣé kòrówó ní kàkà kó wọn mọ́ dùn bẹ̀? Tapá titan òun ní ọ̀yàrún bẹ̀. Ó di dandan kọ́dún tí ń bọ̀ dáa. Ó sì gbúdọ̀ dáa. Ìdí náà tí mo fi ní wọ́n kọ́ a bá a ṣe é ṣe. Ẹ̀yin tó bá jẹ́ pé ẹ já lákọ̀wé, ẹ mọ̀ pé tẹ́ bá lórí YouTube, ẹ mọ̀ rí mi kedere ni o. Kedere lẹ́mọ̀ rí mi ń bẹ̀. Oore ọ̀fẹ́ rèé láti gbọ́ra látún ti ríra wa. Tẹ́ bá ti lọ YouTube 32 FM láìfù, èwo ń láìfù kedere kedere lójú táyé báyìí lẹ́mọ̀ rí mi ń bẹ̀. Ó yẹ lọ bẹ̀ ní ìsìn o. Ìgbáradì fọdún tí ń bọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi ńlé, ní bí àwọn ọdún mélòó kan sẹ́yìn, ǹjẹ́ ẹ mọ̀ pé dè tí mo sọ yìí, bí èdè àlùfàǹsà ní ọ̀jẹ̀ létí ọ̀pọ̀? Torí kíni? Sàkún tá a fi wo ayé ó yàtọ̀, ó yàtọ̀. Sàkún wo là á fi máa wáyé? Bíi pé ọdún tí ń bọ̀ kò sí nǹkan kan tá a lè ṣe sí. Ọlọ́run ti kọ́ bí ó ṣe rí. Bẹ́ẹ̀ sì kọ́. Bẹ́ẹ̀ kọ́.
Ṣé ẹ rọ́dún tí ń bọ̀ àti ìdá èdè tí mo sọ ohun, ọ̀pọ̀lọpọ̀ yín ọmọ gbọ́n rí ni, ṣùgbọ́n gbogbo yín náà lẹ mọ̀ pé tí n bá sọ nǹkan kankan, màá kúkú sọ. Sẹ́ni ọ̀bá ṣèbó nílé àná ìní máa fẹnu ara rẹ̀ túmọ̀. Ẹ mọ̀ pé máa ṣàlàyé ẹ̀ fún yín. Àlọ́ Ọlọ́run èdá ọdún tí ń bọ̀ bí ó ṣe rí, ó dúró lórí ojúṣe ìwà tèmi ní làwọn alákọ̀wé iléèbó máa sọ pé pílánù. Ẹ̀yin ẹ̀wò, téèyàn bá fẹ́ kọ́lé, èèyàn ya pílánù lé bá a ṣe kọ́ rèé. Ó yàtọ̀ fàyè jọ̀hún o. Mo rántí bá mi sọ fún mi bá a ṣe kọ́lé ńgbà wá wà ń kéke. Ǹjẹ́ ẹ mọ̀ pé láyé ìgbà náà, àwọn bíi mẹ́ta ọkàn péra jọ pọ̀ ni àjọ kọ́lé tiẹ̀. Ńgbà bá parí ilé bàbá Kélàní, wọ́n bọ̀ lé Adébísí, wọ́n jọ tún kọ́ ọ, wọ́n tó wá parí ńlé Gbàdà. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ́n kàn dojú kọ lé ẹnì kọ̀ọ̀kan, wọ́n ó sì kọ́ bí wọ́n ṣe kọ́lé táwa ń gbé lágúgú nù. Èyí ni pé jẹ́ ká jọ ṣe papọ̀. Ṣùgbọ́n gbà náà, bátànì tí wọ́n fẹ́ kọ́, ọpọlọ wọn nìkan ló wà. Ẹ jẹ́ á yọ ilé olójúlé mẹ́fà, ó wà lọ́pọlọ wọn tí wọ́n fẹ́ kọ́. Ní ìsìn àti ń ṣàkọọ́lẹ̀ rẹ̀. Ẹ̀ràn kan tí wọ́n máa ń pè ní architect. Ẹ má dánwò láti pè eyín èèyàn lè yọ o. Architect, architect, ó yẹ pé ṣe é ráwọn èèyàn iṣẹ́ tí wọ́n nu kí wọ́n tó kọ́lé, wọ́n yàwòrán téèyàn fẹ́ kọ́. Ní tá a fẹ́ ṣe fọ́dún tí ń bọ̀ nù, ká yàwòrán rẹ̀. Ìdí náà tí mo ṣe sọ pé ọ̀dà ọ̀kan nínú tó ṣe pàtàkì ní ọdún tí ń bọ̀ òní bí wà tèmi ó ṣe fowó pamọ́. Bóyá torí pé jó tó bá káyàn la èèyàn mọ́ dìkúkù jó wá ni o, bóyá torí pé n ò fowó pamọ́ lọ́dún yìí tó bẹ́ẹ̀ ni o, n ò mọ̀ o. Torí ọjọ́ wo ni ẹnìkan sọ ATM rẹ̀ nù, ṣe ní ṣe bíi pé wọ́n ti fà nífun lọ ní fòkè ní. Mo ní Ọlọ́run mọ̀mọ́ jẹ́ kí èmi náà lè ṣe báyìí tí ATM mi bá sọnù o. Eré lẹ́ẹ̀pẹ́, irọ́ lẹ́ẹ̀pẹ́ o, bí ATM mi bá sọnù, èmi ìjẹ́ sáré káàkiri, torí ọ̀pọ̀ gbà kówó tó débẹ̀ ó ti di láwú, kówó tó débẹ̀ ó ti di lámú. Ǹjẹ́ ẹ mọ̀ pé yàtọ̀ wà láàrin láwú àti lámú? Yorùbá tí n bá ló ti di láwú, ó pòórá nù. Tí n bá ló ti di lámú, ó pòórá sẹ́nu nù. Ẹ̀yin wọn á ní kọ̀sẹ́ni ọmọ kọ̀sẹ́ni tí ọmọgbọ́n káfẹ́ràn sẹ́nu káwàtì, òun ni lámú. Láwú ni pé ọ̀dà fẹ́fẹ́. Èyí ni pé wọ́n á ní àwọn yahoo yahoo tí wọ́n bá jí káàdì èèyàn, ẹjọ́ bá fẹ́ banújẹ́ ni ó lè jí káàdì mi. Sẹ́ni wàhálà tí wọ́n ó ṣe, wọ́n ó tó mọ píìnì rẹ̀. Nígbà bá mọ píìnì tán, tí wọ́n bá wá rí i pé àṣẹ́gbẹ̀ẹ́dọ́gbọ̀n péré ní bẹ́nu rẹ̀, wọ́n kàn máa ṣépè ni. Bóyá n tó wá fàánù tí mo ṣe aràn kankan mọ́ pé ọdún tí ń bọ̀ yìí o. Ẹ̀yin ọmọ pé lọ́pọ̀ ìgbà tá a bá ń wàásù, à ń wàásù fúnra wa ni. À ń wàásù fúnra wa ni. Ìdí náà o, aṣọ ńlá kéèyàn ńlá o. Ọba rí mi ní orí fídíò ní ìsìn YouTube, ó léèyàn rèé. Ọmọ pé bí mo ń gbà lọ ṣọ́ọ̀ṣì, n ò lè wá sọ lọ ṣọ́ọ̀ṣì débi pé wọ́n á máa lẹ́kọ̀ọ́ mọ́ yẹn pé èwo leléyìí. Ìmọ̀ ní aṣọ ńlá mọ̀kọ́ léèyàn ńlá.
Ẹ̀yin ìyẹn wa, ẹja bẹ̀rẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ láàárọ̀ àti bẹ̀rẹ̀ náà rèé. Ní tí mo sọ fún ẹni pé a gbọ́dọ̀ wà bá ṣe fowópamọ́. Èmi gan làkọ́kọ́ ẹni mò ń wàásù fúnra mi. Èmi gan làkọ́kọ́. Mo ṣẹ́ẹ̀kì owó mi láàárọ̀, 3,000 péré lọ́wọ́ àǹbẹ̀. Sí ọ lọ́wọ́ àjókòó wá ní pé ọdún yìí ọ̀dà àmọ́ sálọ léèwé. Ẹ jẹ́ dúpẹ́ lọ Ọlọ́run fún yàn náà, ẹ jẹ́ dúpẹ́ lọ Ọlọ́run. Ṣùgbọ́n gbogbo ọdún ọ̀wá gbọ́dọ̀ máa rí báyìí, a gbọ́dọ̀ lákòójọ́ ni mo ṣe kọ́ a. Ohun àkọ́kọ́ pàápàá, ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ òòjọ́, ẹ mọ́ gbàgbé o. Gbogbo ẹ̀yin ọlọ́kadà, onímíkra, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe mọkálíìkì, mechanic village, gbogbo ẹ̀yin káfíńtà, gbogbo ẹ̀yin bíríkìlà, ẹ̀yin wẹ́dà, ẹ̀yin fọ́gá, gbogbo ẹ̀yin tí ń fọ mọ́tò, òyìn ń búrẹ́dì, ẹ̀yin elégbò, ẹ̀yin tẹ̀ǹtẹ̀wà, ẹ̀yin ẹlẹ́wà gànyìn, ẹ̀yin alámọ́là, iṣẹ́ òòjọ́ lẹ́ ń ṣe. Mo ti ṣàṣírí àti fowópamọ́ fún yín. Ẹ bẹ̀rẹ̀ sí dájọ́ olójoojúmọ́ ní ọdún tí ń bọ̀. Ẹ sì wádìí àwọn alájọ dáadáa o. Mo ti sọ fún yín páyé ìjọhún ó yàtọ̀ fàyè ìsìn o. Gbogbo aládùúgbò lọmọ Kèlání tí ń gbàjọ. Kódà ní tí wọ́n mọ̀ pé ni pé Kèlání alájọ. Ṣùgbọ́n ní ìsìn, èké ti dáyé, àṣà ti dápò mù. Wádìí ẹ̀ ń tọ́ fẹ́ máa dájọ́ lọ́wọ́ rẹ̀ sí dáadáa o. Má sọ pé pàìtọ́ wa ti ní á máa dájọ́, ọwọ́ rẹ̀ ni ọ̀hún tó ti bó gbogbo ara tán, ó lóun náà ń gbàjọ. Ìwọ náà tó bá ti rí mú irun mú rẹ̀ tó ga òkè, ó ti mọ̀ wípé eléyìí irun ọmọ ní ọmọ fowó olúwa rẹ̀ sìn. Irun mú ní ọmọ fi sìn. Torí náà wádìí ẹ̀ dáadáa, wọ́n tó ti ń dájọ́ lọ́dọ̀ rẹ̀. Ẹni ọba ti ń dájọ́ lọ́dọ̀ rẹ̀ tó ti pọ́dún kan, wá gbogbo orú àwọn àyùn dáadáa. Béèyàn ṣe é ṣe nu o. Tọ́ba wa ń dáwọ́ ojoojúmọ́ wa ojoojúmọ́ fáwa tá à ń ṣiṣẹ́ ojoojúmọ́ ni o. Ọ̀bàdì parí oṣù ọgbà tán báyìí, mo ní ẹ lọ darapọ̀ mẹ́gbẹ́ aláfọwọ́sowọ́pọ̀. Àṣírí ńlá gidi ni. Ẹ darapọ̀ mẹ́gbẹ́ aláfọwọ́sowọ́pọ̀. Ẹgbẹ́ aláfọwọ́sowọ́pọ̀ náà ọgbà wádìí o. Ẹ má pé mo ní ẹ darapọ̀ mẹ́gbẹ́ aláfọwọ́sowọ́pọ̀, ẹ wá ní àrí signboard kan lọ́nà la bá darapọ̀ mọ́ wọn, àfi fẹ́wù irọ́ o. Ẹ sì wádìí dáadáa, ẹ lọ mítìnì wọn kẹ́ ẹ tó darapọ̀. Ẹ lẹ́ wá ṣèwádìí irú èèyàn tí wọ́n jẹ́, béèyàn ní á ní bígi ní á. Ẹ sọ fún wa bẹ́ẹ̀. Ẹni pàìtọ́ yín ló ní ẹ ṣèwádìí wọn dáadáa ẹ tó darapọ̀ mọ́ wọn. Ẹ mọ́lé àwọn olóyè bíi mélòó kan, síàmánù, akọ̀wé, ẹni tó ń kówó dání, akápò, ẹ mọ́lé wọn kó fi lè kílẹ̀ àsìyín dáadáa pé á dá o. Wọ́n tẹ̀ wá dọ́fẹ́, àmọ́ àwọn tá a lọ lé wọn tá a gbà mú béèyàn ṣe gbélé ayé nù o. Ṣé ẹ wá rówó tẹ́ ẹ ń dá lójoojúmọ́ ń parí oṣù tẹ́ ẹ gbà wọn, ẹ̀yin ẹ kó síbi ẹgbẹ́ aláfọwọ́sowọ́pọ̀, ẹ máa kó bẹ́ẹ̀. Ó nira o, sẹ́rin tí mò ń sọ fún yín nira o. Ẹ rántí gba mọ̀ nǹkan yín o. Mo ní ẹ ọ̀pọ̀ yín lẹ mọ̀ pófin Mósè nira, ṣùgbọ́n òfin kéèyàn máa dáwó kó máa kówó jọ ó nira jòfin Mósè lọ o. Ẹ má pè wọ́n sọ fún ó nira o. Dandan lowó orí ọ̀ràn yẹn lásán òbúra lèèyàn fi ṣe o. Ẹ máa dá ṣe tẹ́ bá ti gbà níbi owó lójó àjọ lójoojúmọ́, ẹ dá sí ẹgbẹ́ aláfọwọ́sowọ́pọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ aláfọwọ́sowọ́pọ̀, ọba lè jọmọ ẹgbẹ́ fún bí oṣù 6, ó lè yáwó jáde ìlọ́po méjì gan, ìlọ́po mẹ́ta ń gbà míì. Ọmọ ìpè tó bá bẹ̀rẹ̀ láti oṣù kìíní, ńgbà tí ó bá di oṣù kẹfà, ó lè gbowó jáde. Oṣù keje báyìí wọ́n náà ra lẹ̀ lé ni. Béèyàn ṣe pín lánàá nù. Ẹjá gbá wọn kéde díẹ̀ kí n wá tẹ̀ tún ṣe èbò díẹ̀, mo tẹ̀ ti fẹ́ gbàgbé èbò. Ó yẹ ẹjá gbọ́ kéde o.
32 FM
94.9.
Yaluma Bitters dé, okun àtagbára tá a nílò láti máa ṣiṣẹ́ akọni. Bí Yaluma Bitters bá ń bẹ lárọ̀ọ́wọ́tó mi, kì í rẹ̀ mí o. Ẹ̀mí One Naturalist Care Limited ló ṣe é o.
Yaluma Bitters. Ó yaluma kara, yaluma gara. Ọ̀kasani tó ń gúnmọ́kùnrin kàkà bàjá ṣiṣẹ́ bí àrìrà lágọ̀ ara. Àkàmọ́yé gbòógì ni wọ́n fi ṣẹ̀dọ̀ Yaluma Bitters tó ń fúnni lókun àtagbára tá a nílò láti máa fakọyọ ṣẹṣẹ akọni. Kọ́pa yìí ó ná tọ̀tọ̀ kára ó yá gágá.
Yaluma Bitters ni o. NAFDAC fòǹtẹ̀lù. Ilé-iṣẹ́ mi One Naturalist Care Limited ló ṣe é. Ó wà nọ́mbà 17 Ọba Akínyẹlé Street, off Adéògùn, Aláàfin Avenue, Olúyọ̀lé Estate, Ring Road, Ìbàdàn. Telephone 08052255073 àti 08034051533. Yaluma Bitters ti wà ní chemist àti pharmacy stores lágbègbè rẹ̀. Lójúmọ́ la lágbàtà ẹ̀ ń pọ̀ sí. Yaluma Bitters káì ó kọjá bẹ́ẹ̀.
Hello.
Guy, honestly, times are hard. Things are generally expensive, and Christmas is here again. The worst is, price is very expensive. I don't know what to do.
Well, I understand your lamentation, but the truth is, na who pass no book. Guess what? You can get a whopping 20% discount on every size and bag of Titan rice you buy only at 32 FM 94.9 Cocoa House, Dugbe, Ibadan. Titan rice is good, not mushy, particles free, rises well, devoid of stones and dirt, and is very delicious. Besides, Titan rice is available at stores and supermarkets near you. So, what are you waiting for? Become a Titan by getting yours today. Contact Titan Farms today on 0906 007 9714. You can also visit our website on www.titanfarms.org. Get active on our social media handles at Titan Farms NG for more information. Titan Rice, your 100% double sortex parboiled rice.
Ẹ̀yin tèmi, báwo ni o ṣe wá?
Bá a ṣe ń bojú wẹ̀yìn tá à ń rí yín ló ń wú wa lórí. Ẹ̀yin lẹ wà ń bẹ̀ táwa fi ń dẹmọ fakọsí mílẹ̀ǹgbẹ̀ dábìrà. Ìtẹ̀lé àti àròtì yín lójúpọ̀ ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo lọ́pá ìtẹ̀síwájú wa. Ẹ̀yin tí a lórí Facebook, àrí yín, ẹ dúró re. Ẹ̀yin tí Instagram, ẹ gbáyì. Lórí Twitter, ẹ wálẹ̀. Ẹ̀yin tí YouTube, ẹ fòró. Wíwà ń bẹ́ẹ̀ yín ṣeyebíye sí wa. Kí lẹ̀yin tẹ̀ ń gbé gànà wòrán dúró dè? Ẹ darapọ̀ mọ́ wa láwọn ojúpọ̀ ayélujára wa gbogbo pẹ̀lú 32 FM 949 Ìbàdàn, 32 FM 949 Ìbàdàn. Àdúpẹ́ o, iyì yín pọ̀ lọ́dọ̀ wa bí iyanrìn òkun. Ó pọ̀ yẹ́yẹ́.
Aṣọ pọ̀ tó yìí.
32 FM 94.9, ìkànnì tẹ́gbẹ́ ń jí sòrò ẹ̀.
Aha, ẹ káàbọ̀ o. Pàìtọ́ wá ṣe bẹ́ẹ̀ léèbó lẹ́ìbẹ̀rẹ̀ ni, ṣé òun ò sì ní sọ ibi asọ̀rọ̀ dé tẹ́lẹ̀? Ẹ jẹ́ àfarabalẹ̀ jàre. Sẹ́ẹ̀rí ẹgbẹ́ aláfọwọ́sowọ́pọ̀ òun, ńgbẹ́ ẹ̀ bá ti ń darapọ̀ mọ́ wọn, sẹ́ẹ̀rí ńgbẹ́ ẹ̀ bá lóṣù bíi 6 ń bẹ̀. Mo fẹ́ gbogbo wọ́n gàṣẹ́ẹ̀tì oṣù kejì ọdún tí ń bọ̀ kátá ká fi máa sọ̀rọ̀ pààrà lẹ̀ lé ni o, ni mo ṣe ń kọ́ abáyé o. Ǹjẹ́ mọ̀ pẹ́kọ̀ọ́ tí mò ń kọ́ àǹbàdàn yìí ni mò ń kọ́ lÓgbómọ̀ṣọ́, yìí ni mò ń kọ́ lÓǹdó, yìí ni mò ń kọ́ l'Ákùrẹ́, yìí ni mò ń kọ́ l'Ékòó, yìí ni mò ń kọ́ káàkiri ńjẹ̀bú Òde. Torí mo fẹ́ gbogbo wa kálákọ́lẹ̀ ká má fi gbogbo ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun. Sórí tó bá ti darapọ̀ mẹ́gbẹ́ aláfọwọ́sowọ́pọ̀, oṣù 6 péré ni ọ wà gbà lọ́pọ̀ méjì àbí lọ́pọ̀ mẹ́ta owó rẹ̀. Ó ti máa fọ àti bí oṣù kẹrin kẹta ló ti máa fi ọkàn wá àtọjú àti fi fọ̀rọ̀ wánilẹ́nuwò wálẹ̀ díẹ̀. Ọ̀rá lálẹ́ ọ̀rá ilẹ̀ kékeré kan. Má jẹ́ ọjẹ́ gbogbo owó tó bá gbà lè ralẹ̀ o, torí wọ́n fẹ́ kó o fi bẹ̀rẹ̀ lábẹ́ lábala rẹ̀ náà lẹ́nu owó náà. Ọba rílẹ̀ kékeré kan ọ̀rá ètò bá kú o fi bẹ̀rẹ̀ ìpìlẹ̀ ilé foundation. Ọba ti ṣe òmùnú díẹ̀ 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 díẹ̀, ó tún gbó máa tẹ̀síwájú lórí àjọ rẹ̀. Àwa tá a jẹ́ pé àwọn kìí ṣe òjọ́ àjọ kan wà táwọn tí wọ́n máa ṣe iṣẹ́ ní ibi ilé iṣẹ́ ìjọba máa ṣe, àwa lè máa ṣe irú ẹ̀. Ọba sọ lọ́sọ̀ọ̀sẹ̀ ní àkọ́kọ́ ganan, ò lè sọ fálájọ rẹ̀. Súfíánù, èmi èsèṣe olóòjọ́, ọ̀sọ̀ọ̀sẹ̀ ní mọ̀ dájọ́, yóò mọ̀ gbà lọ́ọ̀rẹ́. Ìbáṣe jọ́ mẹ́ta jọ́ mẹ́ta, yóò mọ̀ gbà lọ́ọ̀rẹ́. Ṣé ńgbọ́ ọba ti gba ntọ́jẹ́ tiẹ̀, ó ti tán tiẹ̀, ó ti tán, yóò mọ̀ gbà lọ́ọ̀rẹ́. Àìgbà ti jẹ́ béèyàn ṣe é pilẹ̀ ọ̀lànà Àwa tó jẹ́ pà ń ṣiṣẹ́ papọ̀ nílé iṣẹ́ kan náà, ọ̀nà kan wà táwa tún fi lè kówó jọ. Ẹ̀yin bíi márùn-ún, bíi mẹ́fà, ẹ kóra yín jọ, ẹ jọ máa dáyé kan náà lóṣooṣù, ẹ wá máa kó ní ení èjì tí èèkan gbogbo yín tán. Èyí ni pé kálẹ́gbẹ̀rún 5 àbẹ̀gbẹ̀rún 10, àwọn kan tiẹ̀ wà tí wọ́n nípọn láyà tí wọ́n lè máa dẹ́gbẹ̀dá 50,000. Kéèyàn 10 máa dẹ́gbẹ̀rún lọ́nà 50, ìlàjì ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún lẹ́nì kọ̀ọ̀kan mọ̀mọ́ kó. Ẹ ra wá, ẹ wá bì kan, ẹ lọ ra lẹ̀ ń bẹ̀, ẹ ra máa kọ́lé díẹ̀díẹ̀ ni. Èyí ni pé ẹ̀yin lè máa dárú àjọba òun. Àǹfààní ìyún ni pé kí ni máa jẹ́ káwọn èèyàn ọjà jọ ń gbà míì, wọ́n á níwọ̀n ìsanwó oṣù wa, ṣùgbọ́n gbọ́ jẹ́ pé bìkan náà gbogbo yín ti ń ṣiṣẹ́, kò sẹ́ni tó lè parọ́ pé wọ́n ìsanwó oṣù. Ẹ sọ pé kẹ́ni liadi liadi, gbogbo wa láti gbà láti o, mọ́ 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 parọ́ fún wa o, gbogbo wa láti gbà láti o. Ọ̀yá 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 ọ̀yá, àwa tá à ń ṣiṣẹ́ oṣù nǹkan pàìtọ̀ wa, ẹ jẹ́ nǹkan fún wa kọ́ a, ọgbọ́n kan wà táwa lè dá. Ẹ rí pápá òwe kan láti lọ́ọ́ fi máa gba owó oṣù wa ní báńkì. Ẹ̀yin ẹ sí mi kó pé méjì ṣe eré ìtẹ́ ẹ bá sílẹ̀ kejì ń ẹ wá fohùn sílẹ̀ ní báńkì pé ọ̀dà ẹ̀yin ará báńkì, àpò òwe eléyìí tí mo sí mo fẹ́ fi máa kówó jọ ni o, kì í ṣe pé mo fẹ́ fi máa kówó jẹ o. Torí náà ẹ bá ń ṣàkọọ́lẹ̀ rẹ̀, n ò ní lè gbowó jáde ńbẹ̀ àfi tó bá doṣù keje ọdún. Ṣe mọ̀ wípé lẹ́yìn àwọn báńkì èsì ìgbàgbé ọba lọ tò báyìí, ntí wọ́n mọ̀ rò ní pé mo kúkú ti gba ATM, yáa jẹ́ ń gbà jáde lẹ́nu ATM. Ọkàn débẹ̀ ní ATM ó ní rárá rárá, torí kí ni àkọọ́lẹ̀ rẹ kò ní jówó jáde. Bí èèyàn fi ṣe é fi tipátipá kówó jọnu ẹ̀, títa ríro là á kọ́là, tó bá jiná tán ní doge. Àti kówó jọ nira o, àti kówó jọ nira. Àǹtí mi kan tiẹ̀ tán akọ́ mi nǹkan lánàá, àǹtí Olúbísí, níbi ó ti ń dá wa lẹ́kọ̀ọ́ ṣọ́ọ̀ṣì, à ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ lánàá. Ọlọ́nà kan tiẹ̀ tún wà téèyàn tún lè fi kówó jọ. Ó ní bíi kéèyàn, àwọn ń ṣe oṣù ni o, wọ́n lè gba owó níbi iléeṣẹ́ wọn, wọ́n wá ní ẹ máa yọ́nú owó oṣù mi. Ẹ jẹ́ n fún alápẹ̀rẹ̀, ká ní èèyàn ń gba 20,000, ká léèyàn ń gba 20,000, wọ́n wá lọ bá ọ̀gá wọn, ọ̀gá ẹ jọ̀ọ́ ẹ yá mi ní 100,000. Ṣé ẹ mọ̀ pé owó oṣù 5 nù, 100,000, ẹ yá mi. Ẹ wá máa pín owó oṣù mi sí méjì méjì, ẹ máa fi làjì san, wọ́n máa gbà làjì lọlé. Ǹjẹ́ ẹ mọ̀ pé mo rí ọgbọ́n gidi ń bẹ̀? Ṣé 100,000 tí wọ́n bá wá yá mi ń àbọ̀ lálùpọ̀n tàbí gbàdá ẹ̀fọ̀n, wọ́n àfi ara lẹ̀. Bíi pé mo fowó pamọ́ náà ni. Eléyìí ọ̀gán tẹ̀ wá ká ọwọ́ mi kò sọgbọ́n mọ́. Mo ti gbowó, mo ti ná, ṣùgbọ́n wọn ò ná jẹ. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi ńlé, mo ti ṣèdánilẹ́kọ̀ọ́ lórí àwọn nǹkan báyìí rí o. Tí n bá rí ẹnikẹ́ni nínú yín, tí n bá gbọ́ pé ó lọ yá owó ṣe ìsọmọlórúkọ, ṣẹ̀rọ́là mi lẹ́kan tẹ́ ń ṣe ìsọmọlórúkọ, wọn àgbà lọ yín ni o. Èèyàn ìyáwó ṣe tí ò ní mówó wá. Gbogbo ìyá Ṣènàbù, ìyá Abíọ́lá, wọ́n bá dáná wó palẹ̀ torí pé kíni ẹgbẹ́ àlàáfíà tí wọ́n ń ṣe, wọ́n wà wọ́n ti á fi gàṣẹ́ẹ̀tì sí pé wọ́n fún àn lówó. Ẹ mọ̀ pé ní tí wọ́n máa ṣe inú ẹgbẹ́ náà, wọ́n á níyà àyàbọ̀ ńgbò lẹ́yìn náà kọ́ alẹ́ nu jọ. Ní tí wọ́n fọgbọ́n sọ ni pé ẹ̀yin tẹ́ ẹ sáà ń lọ káàkiri fún sọmọ lóko ìgbéyàwó gbogbo èèyàn, ìgbò lẹ́yìn náà yà àtagbọ́n.
Nìyá Ìyábọ̀ náà bá máa wá nǹkan kan tí ó ṣáà ṣe. Ó lè sòye agboolé yọ̀ọ́bà lóun ó fi ṣe ṣíṣe. Ẹ torí kíni alẹ́ mi náà tá à ń ṣe fún gbogbo èèyàn, wọ́n ó ṣe fẹ́mi náà. Ẹ̀ mọ̀ mọ̀ já máa gbégbèsè ayé jákujáku. Ẹ má jà gbégbèsè ayé jákujáku. Ẹ má yàwó lọ ṣègbéyàwó. Ẹ má yàwó lọ ṣègbéyàwó. Bọ́wọ́ eku bá ṣe mọ ní ṣe fi lẹ́rán. Tẹ́ bá ríru wa ń gbà ṣègbéyàwó. Ǹjẹ́ ẹ mọ̀ pé àga tí ó wà ní ẹ̀jẹ̀ jẹ́ ń ṣe lè fún ẹ torí àwọn ọ̀dọ́ kan wà tí wọ́n sá mọ́ sá káàkiri. Ó yẹ wọ́n ṣègbéyàwó wọn á ṣe wọ́n sá mọ́ sá káàkiri. Kò sówó kò sówó, Ọlọ́run ó pèsè. Ntí mọ́ wà lọ́kàn ọ̀pọ̀lọpọ̀ wọn ni pé wọ́n ń wá irú ìgbékalẹ̀ tó jẹ́ pé owó wáyà mi, wọ́n ṣènáwó ayé ọgbọ́ọ̀rún ọmọ. Kí ni ìyẹn ò ní í ṣe? Kí ni káyé ọgbọ́kọ̀rún ọmọ? Kí ni kí ló ní í ṣe? Kí ló ní í ṣe? Ayé gbọ́ọ̀rún mọ̀ kí ni? Ẹ wọ ẹjẹ́ ń sòótọ́ ọ̀rọ̀ fún yín. Bá pẹ́ èèyàn bá ṣe ká ní í ṣe ṣe nǹkan. Ànígbà mo ṣègbéyàwó, ǹjẹ́ mọ̀ pàgà àṣẹ títí ń bẹ ní tí mo rà ní tí a lò tí mo fẹ́ yàwó sí, ẹ mọ iye mo rà ní 2,400 náírà, ₦2,400 ẹni mo rà á, ₦2,400 lọ́dọ̀ ìyá Ìyábọ̀ ní ibẹ̀ mo ti rà á. Ìyá Ìyábọ̀ ti ń gbé nọ́mbà 3 Silver Crescent off Akínhànmí lójú ẹlẹ́gbàmọ̀ ní lẹ́kọ̀ọ́. 2,400. Sẹ́ẹ̀rí kúṣẹ́kúṣẹ́ tí mo gba mọ́ṣáláṣí bus stop tí mo rìn gẹ̀rẹ́gẹ̀rẹ́gẹ̀rẹ́ báyìí, mo bọ́ mo sin ni, mo wá ra àga aṣọ mo rán an, torí tẹ́ ẹ bá jókòó sórí kúsìnì àwọn àga òun, eruku tí ó kù sí yín ẹ rò pé jíjà ni. Ẹ mọ àwọn kúsìnì tó jẹ́ pé ayé ti lọ, ẹ̀mí ti lọ lára wọn. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá ti faṣọ bò láṣìírí ọ̀tán, ṣe é ráwọn àga tí mò ń sọ fún yín, bẹ́ẹ̀ mi díje ni wọ́n wá dìsìn ẹ̀yìn tí wọ́n wá dìsìn ìmọ̀ la fi ṣe kúṣẹ́kúṣẹ́, wọ́n á fi bẹ̀rẹ̀ ìdílé ńlá ìbẹ̀rẹ̀ ìdílé. Ìwọ tó ṣẹ̀ṣẹ̀ wọ́gbẹ́ àbí tó bá kọ́lé ọ̀rẹ́ hàn má lọ yáwó ṣègbéyàwó. Bọ́wọ́ eku bá ṣe mọ ní ṣe fi nujú béèyàn ṣe gbégbèsè ayé nu. Ọ̀pọ̀lọpọ̀ gbéyàwó káyé gbọ́kọ̀rùn mọ̀ kí ń lọ tẹ̀yìn ẹ̀ yọ. Ẹlòmíì ò ní tí ì san gbèsè ìyàwó tán tí wọ́n èkọ́ra wọn lẹ̀ ní tó níyàn lábí rẹ̀ ò sí. Ẹ̀ńtẹ́ lọ yáwó ya fídíò lọ́dọ̀ rẹ̀ kọ́ máa kànlẹ̀kùn lọ ilẹ̀kùn yín, ilẹ̀kùn kíní nǹkan gbèsè tẹ́ ẹ jẹ́ lórí ìta ni lórí Fáúsá ń bo Fáúsá wà, Fáúsá mà ti kọ̀ ọ́ lẹ̀, ó sì ń san gbèsè lórí ìyàwó tó ti kọ̀ ọ́ lẹ̀. Ńgbọ́ bá wáyé ọ wà ní ẹnìkan lé ọ, ẹnìkan kan ò lé ọ, ìwọ ló ń léra rẹ̀. Ẹ̀yin ò náwó tí o tówó ń bẹ lọ́wọ́ yín tẹ́ ẹ̀ máa ń tọ́ yẹ fi ṣe. Ẹ̀yin tówó ń bẹ lọ́wọ́ yín tẹ́ ẹ̀ máa ń tọ́ yẹ fi ṣe. Wọn aláwọn ń yí ẹ̀yìn bàbá padà. Àǹtí mi kan ń jọ̀kan lọ́wọ́ wa, pàìtọ́ wa, wọ́n ní wọ́n náà bàbá wa, wọ́n ní à ń bínú lọ́rùn lọ́hùn. Màmá nǹkan ń wukọ́ níbi ṣe ń sọ toró ti mọ̀, ó ti mẹ́ntì ń bá sọ̀rọ̀. Wọ́n ní wọ́n ń bínú lọ́hùn. Mo ní ẹ̀dùn náà, ẹ jẹ́ n ṣàlàyé fún yín. Bàbá yín ò bínú, bàbá yín ò bínú, ẹ mọ̀ díẹ̀ ìdírè. Tó bá sọ̀rùn àpáàdì lọ́wà, níbo ni ó ti ráyè bínú? Ẹnì ọ̀wá lẹ́wọ̀n, níbo ni ó ti ráyè bínú? Kò lè ráyè bínú lọ́rùn àpáàdì ká lọ́rùn àpáàdì lọ́wà. Níbi èèyàn ti ń jìyà. Ẹ rí bàbá ọlọ́rọ̀ ni tó ní ẹjọ́ ẹ bá ń sọ fún Lásárù ọ̀wá fọkàn omi.
Torí náà kò lè bínú. Kálọ́run re lọ́wà, kò lè bínú torí kò sáàyè ìbínú ń bẹ̀. Ọ̀dà ń bo bàbá yẹn àti à ń bínú lọ́rùn pé wọn ò sìnkú òun dáadáa. Èèyàn tán rẹ̀ jẹ́ bí ìyá ọlọ́mọ kan tí wọ́n ní ṣe ìsọmọ rẹ lọ́jà náà mọ́ mọ́tò lẹ́nu tó léwo nù wọn. Bàbá yín ò bínú rárá o, ẹ má jẹ́ nìkẹ́ni ọ̀tàn yìí jẹ. Wọ́n ní ìyá àgbà ń bínú lọ́hùn. Ẹ mọ bí ẹ náwó sí, ẹ wá ń yí ìyá àgbà padà sí ọ. Bẹ́ẹ̀ ọ̀pọ̀ ẹ tí wọ́n yí ìyá àgbà padà, yí bàbá àgbà padà yìí o. Àmì wà nú ẹbí wọn tí wọ́n jọ́mọ tó rí wọn jáfáfá tí wọn ò lọ léèwé, wọn ò rówó san. Ẹ wá lẹ́yìn yí bàbá kan lẹ́gbẹ̀ẹ́ padà, ẹ̀ ń yí ìyá kan lẹ́gbẹ̀ẹ́ padà. Ẹ ṣe sọ pé owó ti yọ sí ńlọ nísìn, ẹ sì lọ́pọlọ ẹ̀ mọ bẹ́ẹ̀ ṣe náà. Àpáìtọ̀ wa eléyìí ọ̀wá ṣe sánpọ́nná pọ̀ jù. Bó la ṣe tún fẹ́ pè? Bó la ṣe tún fẹ́ pè? Ẹni ẹ tẹ ẹni tí ó tàn ìjẹlẹ̀ ń wá, èmi kọ́. Pàkátá sàn báyìí lágbàlagbà síntọ́ ni, tí wọ́n bá ti ń fa nǹkan mi ń wọ̀ náà, ẹja bára wa sòótọ́ ọ̀rọ̀. Ìyàwó ni, ìyàwó ní ń bínú lọ́rùn. Ẹgbẹ́ bàbá yín wo lẹ fẹ́ yí padà? Ìrẹ́ mọ̀ tanrọ́ parọ́ tanra yín jẹ. Èyí náwó fúnrú nǹkan báyìí, èyí yáwó fúnrú nǹkan báwọn o. Gbogbo ẹ̀yin ọ̀dọ́mọbìnrin, ẹ ti ń lọ ń yáwó ní ìsìn torí pé ẹ fẹ́ ṣègbéyàwó, ẹ ní lọ́kàn páwọn èèyàn ó fún yín lówó. Tí wọ́n bá ní baba ńlá àtànjẹ, baba ńlá àtànjẹ nu. Ẹ mọ̀ pàǹtẹ́ ẹ fẹ́ fún yín lówó yìí. Yorùbá náà, Yorùbá lẹ́yìn náà, ọgbọ́n Yorùbá, ẹ mọ̀ pé àyà gbọ́n Ògúngbè gbọ́n. Bá àyà tí ń tiro bẹ́ẹ̀ lògúngbè náà ń bẹ̀rẹ̀. Àwọn tí ó fún yín lówó gan-an, àwọn náà mọ̀ ti múra yín lẹ̀. Ẹ dúró ná. Ǹjẹ́ ẹ mọ̀ pé téèyàn bá ṣẹ́ 500 naira péré, 500 náírà mọ̀nù, tó bá ṣẹ́ sí pépà òní náírà márùn márùn márùn, bọ́ńdùrù kan ni ó gbà. 500 naira mọ̀ ni, bọ́ńdùrù kan ni. Ẹ̀dùn téèyàn bá bọ́ ojú agbo, tó bá mú bọ́ńdùrù owó kan tó jẹ́ 5 5 naira, tí wàá ń lẹ̀ mọ́ ọ lórí, ṣé ẹ mọ̀ pé orí ọ̀fẹ́ ẹ̀ bó? Ńgbọ́ bá mú ọwọ́ lórí rẹ ní 100 gbà, 500 naira náà lò sí náà. Àbẹ́ ẹ̀yin ọmọ bẹ́ẹ̀. Wọ́n á máa fẹ́ yín kẹ́. Aga wọn ti lọ fọ́tò ní fídíò. Òun fídíò ọkùnrin wo bí? Ó rí i pé èèyàn fẹ́ náwó, ó lọ ń ya àwọn èrò. Ọ̀yà, ọ̀yà máa yà mí. Ọwọ́ ẹ̀ẹ̀mẹ́wàá lọ́wọ́ máa lórí rẹ̀, orí ó máa ta ọ́, inú rẹ̀ ní ó ti máa dùn pé, "Ah! Wọ́n sáwà mi pẹ̀lú owó, wọ́n sáwà mi pẹ̀lú owó." Ọkàn rí i pé 325 naira náà ni. Bẹ́ẹ̀ ọ̀nà ó tó gbọ́ 60 tọwọ́ fi bó, tí wọ́n fi fẹ́ bó orí rẹ̀ sọnù. Ẹ̀já lọ jókòó. Wọ́n lọ yáwó ṣègbéyàwó, wọ́n è fún yàn lówó tó bẹ́ẹ̀. Béèrè lọ́wọ́ tí wọ́n ti lọ́kọ, tí wọ́n ti láya. Béèrè lọ́wọ́ wọn. Ẹni lọ́pọ̀lọpọ̀ gbà. Àti sanwó, mo rántí ìgbà ṣẹ̀ṣẹ̀ fẹ́ra, ńgbà mo ṣègbéyàwó. Àtijọ́ àti parí ìgbéyàwó ló ní fídíò bá dé. Ẹ wò, ẹ wò, ẹ kàn máa wò, ẹ dúró ná. Ta ni? Ǹjẹ́ ẹ mọ̀ káwọ́ pé àwa kọ́ la pé ń fídíò? Kan ní ẹ pé ń fídíò ló kọ́ wa, ló kọ́ wa. A máa nìyàn lábí, a máa káyàn lábí. Farabalẹ̀, farabalẹ̀ dáadáa. Má yàwó ṣerú nǹkan báwọn. Mò ń kọ́ bí èèyàn ṣe gbáradì dọdún tí ń bọ̀ ni, mo sì gbọ́dọ̀ kọ́ ní gbogbo nǹkan. Ẹ jẹ́ ń yá àwọn eléèbò díẹ̀ jàre. Good morning, every single one of you listening to me. I'm Reverend Gbade Ogunlana. Presently, I've been talking about how to plan for New Year. We have to plan. Don't let anybody deceive you. 2021 is not yet created. It is what you and me fill it with that it will come out with. One of the major things we need to do is to plan how to save money. Listen to this. If you don't plan how to save money, you'll just find out that next year will just be exactly like this year.
As I'm talking to you, in fact, I feel ashamed to tell you that I didn't have savings this year. Well, we were able to help the children to go to school. But to say that I have cash anywhere, nothing. And it is not good. It is not good. So I have to plan. Many times when you see us teach like this, we are not only teaching you, we are teaching ourselves. My brothers and sisters, this year we have to plan to save money. This is why I said that if you are a daily earner, one of the best things you can do for yourself is to join, there is a system whereby you can be contributing every day. That's your best bet. Many times, because you are a daily earner, most of the time what comes in in a day is usually too small to save unless you join a compulsory saving system. That is why there are some people they call alajo. Join one and be saving every day. At the end of the month, the amount you will collect, don't spend. Put it into your cooperative society membership card. This is why I encourage us, every one of us, to join one cooperative society. But remember what I said. Make sure that you investigate very well. You know precisely exactly what you are doing, because there are a lot of crooks in the world today. Nigeria is kind of tough, but it's not only Nigeria. It is tough everywhere in the world. And this is one of the reasons why you and me need to be more cautious, more careful, and we make sure that we do things properly. So when it comes to cooperative society, investigate them very well. Go to their meetings before you join them. Those are the things to do there. Go for their meetings. Know the house of some of the people that are members there. Know the house of the chairman, the secretary. Know the house of all these people. It will be difficult for them to just disappear into thin air. Those are some of the things to do. You know what? That daily contribution you are doing, when you collect at the end of the month, put it into your cooperative society. By the time you run your account there for 6 months, you can collect or borrow twice or times three the amount of money that you have there. So every one of you listening to me can plan to start thinking of buying land where you can start building by July. If you follow these things that I'm teaching you, it is very difficult. Don't let me deceive you, it is difficult. Do you know that to save money is more difficult than the law of Moses? I'm telling you, it is easier to keep the law of Moses than to save. That is why, have you killed before? Thou shalt not kill. Did you not keep that? You kept the law of Moses that says thou shalt not kill. You didn't kill anybody. Did you save money? You didn't save money. So you know which one is tougher now. Please make up your mind. Oh, thank God for this series of teachings. One man was listening to me, I think around Ekiti or Akure side, and he said, "Pastor, thank you." He said, "When I was listening to you teach this, I had 10,000 with me. I was planning on how to just go and enjoy it. But when I heard you, I just quickly went to the bank and saved it. And I told myself, I have to save." I'm so happy for these teachings are influencing so many people. Do you know that it's the same series of teachings that I'm having, that I'm teaching in Ogbomoso, in Ondo, in Akure, in Ilesha, in Lagos, in Ijebu-Ode? Why? I want every one of us to be able to live a better life next year. Try your best to save. No, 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 no. Prosperity is, some people are not destined to prosper except you. No, you can prosper. You should prosper. But you've got to plan. We all plan. I know there is this excuse that I'm not earning enough. When will you ever say you are earning enough? If people like Dangote are still having a sleepless night to make more money, it's a continuous thing. We will always be in need in that sense. We will always be. That's why if you don't save money now, you will never save money when more money comes. Why? Because there is something tricky about money. The more you have, the more you want to have. That's how money is. This is why you need to be smarter than it. Do you understand? You need to be smarter. That is why I'm explaining to you the system. Pastor, I'm a salary earner. There are ways by which you also can be saving.
Most of you people working in the secretariat, listen to me very well. I understand that many of us, we don't understand our salary account. We only use it to collect money. We don't save there. But let me tell you, it is so easy for you to save. Salary earners, it is so easy. It only takes some small wisdom. What kind of wisdom, Pastor? This kind of wisdom. Go to your bank, open a savings account. Apart from your salary account, then put a standing order there to explain to the people, I mean, in opening the bank, just put a standing order saying that you are not going to collect money from that same account until probably the end of the year. Do you know that you can open an account and avoid doing internet banking there? Avoid collecting ATM. Those are the ways to corner yourself. Let me tell you something. The running water will not say that it will not pull down the house. It's the owner of the house that will not allow it. That's how life is. It is tough for everybody. You've got to. Oh, it's so easy to blame Nigeria. It's so easy to blame the government. It's so easy to blame everybody. But I'm telling you, until we are ready to sacrifice in this nation, forget it. Development doesn't come unless you are ready. Unless you are ready. Be ready to sacrifice whatever it will take. That's how to live life. All you Yahoo Yahoo boys, let me tell you something. It doesn't last. It doesn't last. You are only... What a life will that be? A life whereby you are predicting your end even before it got started. Before it got started, you are already predicting your end. Don't live a life like that. Don't live a life like that. Please. Yahoo Yahoo will not pay you. It won't make any sense. It won't make any sense. How much you cheat some people and you're able to gather some amount and you die young. What is all that? Or the arm of the law should catch you. What is all that? Meanwhile, you are intelligent enough. Practice what I'm teaching you. It will make all the difference in your life. Every one of us have got to plan. We have to plan. I'm continuing with the teachings on planning for next year now. And that is why last week I talked about business. I said we should all try to set up business. Oh, I took time to explain business for us. That is why we are not going there again today. But there is one major thing about planning for next year that I want you to go home with this morning. And it is this. Every one of you listen to this statement. What we pay for in life is what we don't know. What we pay for in life is what we don't know. This is why the more you know, the less you pay. The more ignorant you are, the more you pay. This is why one of the best way for you to prepare for next year is by financially educating yourself. I'm talking about studying books, reading books, going for seminars, because they are necessary. So, financial education is what we are talking about this morning. But before then, let's listen to advert, but I will first explain it to the Yoruba folks.
32 FM
94.9.
What's happening in Ibadan? A new sheriff is in town and his agenda has 4 points.
Oh, yes, he does.
Fast.
Check.
Convenient.
Check, check.
Safe.
Check, check, check.
Affordable.
Check, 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 check.
Ibadan,
your SafeBoda is here.
Get 20% off all rides for the rest of the month when you ride with SafeBoda.
SafeBoda, safe Okada.
The SafeBoda app is available for free download on all app stores.
32 FM
94.9.
Aha, ẹ káàbọ̀. Ìpolówó ọ̀pọ̀ tó bẹ́ẹ̀ láàárọ̀ yìí. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ n kọ́ alọ́gbọ́n kan, àyàbá leléyìí o. Ìwọ tó o bá ní ọjà tà, ṣé ẹ rírù ìdánilẹ́kọ̀ọ́ pàìtọ́ wa yìí káàkiri ni wọ́n máa gbọ́.
Ǹjẹ́ ẹ mọ̀ pé lórí Facebook lórí YouTube báyìí, ìwọ lọ wò ó rí wòye àwọn èèyàn tí ń wò. Ìdí náà tó pé tó o bá polówó ọjà, ọ̀pọ̀ àwọn èèyàn ní ọ̀gbọ́. Tó bá sèmi nìwọ ni, n ó rò dáadáa, n ó wà sírú kàn ní báyìí pé ọ̀dà ńgbà pàìtọ́ wa bá ń ṣèdánilẹ́kọ̀ọ́ ní ẹ bá ń fi polówó ọjà mi sí. Àmì àmọ̀mọ́ kọ tẹ́sì sí mi, wọn á ní pàìtọ́ wa ń bolẹ̀ tí ń talẹ̀ yín náà. Máa ń yọrọ o, àwọn tí wọ́n máa ń polówó ọjà mọ̀ ní nǹkan mi ọmọ ní nǹkan kan ṣe pẹ̀lú polówó ọjà kankan o. Irọ́ irọ́, ìwàásù pàìtọ́ pọ̀nbélé sápáná ni èmi o. Ṣùgbọ́n tí wọ́n sọ tí wọ́n wá polówó ọjà wọn lórí rédíò yìí, ìní wọ́n fi sírú àsìkò yìí, ẹ̀yin ẹ mọ̀ gbogbo èèyàn tí ń gbọ́. Tíwọ náà bá wá lé aṣọ pé ọ̀dà ń wò polówó ọjà láàrin irú ìdánilẹ́kọ̀ọ́ báyìí, àà gbogbo ẹni tí ń gbọ́ ìdánilẹ́kọ̀ọ́ yìí ní ọgbọ́. Tó bá ti yá àdáàrin ọ̀sẹ̀ kíákíá, ẹ máa sáré bọ̀ wá sí 32 FM, ẹ wá fọkọlẹ̀ fún kéde yín. Ìdí téèyàn fi máa ń ṣèkéde ni kí gbogbo ayé ó lè gbọ́. Tó o bá mọ̀ túmọ̀ kéèyàn ó ṣèkéde láàrin ìdánilẹ́kọ̀ọ́ pàìtọ́ wa, ìwọ jẹ́ ń sọ fún ọ pé o fẹ́ ṣèṣọmọ ló kọ, ó rí i pé Adámọ̀sìngbò nígbà yẹn tí ó wà, gbogbo ayé ó ti gbọ́. Ìdí náà irú bí èèyàn ti ṣèkéde tó nítumọ̀ tàyé ọ̀gbọ́ ń lórí rédíò òru eléyìí, àṣẹ owó tí mo ní mo fi yá yín o. Ọ̀yá sẹ́ẹ̀rí nínú ayé yìí, ìyà tá a máa jẹ ni tí ò yẹ à. Ẹ mọ̀ kò rí ìgbáradì fọdún tí ń bọ̀ iná lásì wà, orí rẹ̀ náà la wà. Mo wá fẹ́ kọ́ àpè òye ẹgbọ́n tí mo fẹ́ sọ yìí, inú òye ìní Ọlọ́run gbìn àṣeyọrí sí nínú ayé yìí, kìí ṣe inú àdúà. Inú mi dùn pé pàìtọ̀ ni mí o, ẹ mọ̀ díẹ̀. Tó bá ṣe ẹni tí èsè pàìtọ̀ ń lọ sọ̀rọ̀ èdè, gbogbo wa ó yẹ ká gbọnu ni pé káínẹ àwọn aláìgbàgbọ́, àwọn tí aláìníwà bí Ọlọ́run, wọ́n ní kèsè inú àdúrà láṣeyọrí wà inú kíá ni. Èmi tó jẹ́ pàyànga sí ológun tọwọ́ mi bá tẹ sáàmù àwé pàìtọ̀ lọ́sọ ilé èmi ọ̀sá lè pàìtọ̀ ju pàìtọ̀ wa lọ. Èmi mo sọ fún yín bẹ́ẹ̀, kìí ṣe inú àdúrà àṣeyọrí òkòwò nǹkan kan, kìí ṣe inú àdúrà la gbìn sí. Ah, pàìtọ̀ wa, mo sì láìkì yín o, ṣùgbọ́n èdè tẹ́ sọ yìí wọn ò nífẹ̀ẹ́ sí i, sáfarabalẹ̀. Ẹ mọ̀ pé ń bá ṣe òyìnbó ńlẹ̀ àná yóò fẹnu ara ẹ̀ túmọ̀ ẹ̀kú mọ̀ pé gbogbo ohun tí ń bá kọ yín wọ́n fẹsẹ̀ rẹ̀ múlẹ̀. Ṣé ẹ rí i, ẹ̀yin ẹ̀ wò báyìí. Ǹjẹ́ ẹ mọ̀ pé wọ́n ti ṣàwárí oògùn fún àìsàn kòró? Pẹ́tọ̀ wá só ti dé bẹ̀rẹ̀ irọ́, wọ́n ní bọ́yá ní òdòdó wa gan lọ́dún tí ń bọ̀. Kí ló dé? Torí àwárí rẹ̀, bó tiẹ̀ jẹ́ pọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní wọ́n nípa nù rẹ̀ káàkiri gbogbo àgbáyé, ọmọ orílẹ̀-èdè wa gan wà nù wọn o, ṣùgbọ́n àti wọ́n ṣagbátẹrù rẹ̀ gangan kìí sorílẹ̀-èdè wa. Ṣẹ́ẹ̀sì mọ̀ pé tírin bá lu irí iye ẹ̀ wó lu igi, tígi bá wó lu igi, tòkè ẹ̀ làkọ́kọ́ gbé kúò, àti pé tíná bá jóni tó bá jọmọ ẹni, tara ẹni lákọ̀ọ́kọ́ gbọ́nu o. Àwọn èèbò tí wọ́n ṣe àwárí rẹ̀ sànà kọ́ wọn kọ̀kọ́ lò fúnra wọn ni ní ìpẹ́ kó tó dọ́dọ̀ wa. Àwọn èèbò gan àjẹ́ ni wọ́n, wọn è ṣàjẹ́, àdúrà wọn pọ̀, wọn è tiẹ̀ gbàdúrà, àṣeyọrí wọn sì pọ̀. Aláìsàn kòró gan ni wọ́n kọ́kọ́ ṣàṣeyọrí oògùn. Àwọn ìlú tí è gbàdúrà ajẹ́pàṣeyọrí inú àdúrà kọ́ ló wà. Mo rántí ìgbà kòró ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ẹni wòlíì kan sọ pé Inú oṣù keje ọdún tó kọjá àbí inú oṣù keje ọdún ìní ọlọ. Ẹ̀rín pa mi, ẹ̀rín pa mi. Ké lọ́dì sí ó tiẹ̀ kọ́kọ́ lọ fẹ́ẹ́tà rògbò ti lọ, ó tó ti padà. Ẹ mọ̀jà parọ́ tara wa jẹ kẹ́ ẹ lọ jókòó. Kò nílò àsọtẹ́lẹ̀ láti ádìlú mọ́ká ẹ̀ ntọ́lọ́wọ̀ bá sọ mọ́ sọ ọ́, kò nílò rẹ̀. Ẹlòmíì rò pé tóun ọ̀bà tí ìjókòó wọn sàsọtẹ́lẹ̀ òun èsè wòlíì. Irọ́, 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 irọ́. Farabalẹ̀ dáadáa, kọjú sí ntọ́lọ̀ ni ọmọ ṣe. Kò sẹ́ bọ́ọ̀rẹ́ ara mi sí gbogbo àgbáyé ni ó lè má ṣe gbogbo àgbáyé. Kò bù ọ́ kù tá a bá rán ọ sí gbogbo àgbáyé. Ó bá ṣe àwọn aládùúgbò rẹ lásán ló lè yí padà. Ọmọ iye èèyàn tí ń bẹ ládùúgbò rẹ ni. Kò nílò àṣẹ̀ṣẹ̀ ń parọ́ kankan káàkiri. Àwọn tí wọ́n ṣàwárí oògùn kòró, àwọn ìlú tí ègbàdúrà ní ẹja bára wa sòótọ́ ọ̀rọ̀. Kí ló dé tọ́ra ṣe yọrí? Inú òye lọ́lọ́run gbìn sí, kìí ṣe inú àdúrà. Inú òye ńlọ́lọ́run gbìn sí, kìí ṣe inú àdúrà. Ìdínú tó fi jẹ́ pé ìwọ àtèmi ìgbáradì fọdún tí ń bọ̀, ọ gbọ́dọ̀ mú òye dání. Torí ìyà tí ń jẹ wá ṣe é rí kóńgò tí wọ́n fi máa wọn ìyà, bó ló ṣe máa tóbi tó, bí àìlóye bá ṣe pọ̀ tó ni kóńgò ìyà èèyàn máa tóbi tó. Àkàwé ń da, àkàwé ń da. Kóńgò tí wọ́n fi máa wọn ìyà, kóńgò ìyà, ìwọ tó jẹ́ pé ẹ ń tí wọ́n fi wọ̀n ya tiẹ̀, agolo, ẹ máa agolo tìmọ̀ tí ayé john tíntìn ń lò sùnwọ̀n ìyá ẹnìkan toróye rẹ̀ pọ̀ ni. Àtóyè wọn ò tó ti tiẹ̀ kẹ́ni agolo mílíìkì ẹni á fi wọn tiẹ̀. Àtóyè wọn tó ń kúrú sáwọn àyùn, wọ́n fi kóńgò yà wọ́n tiẹ̀. Báàfù wọn fi wọn tẹlòmíì, àgbá ni tẹlòmíì. Kí ló dé? Àìlú báyìí lóye èèyàn bá ṣe mọ tó ni ìyà ṣe máa pọ̀ tó. Àìlóye ló fi ìyà jẹ Lásárù. Àìlóye ni mo ti kọ́yìn kọ́yìn. Lẹ́nìkan bá sọ ọjọ́ kan, pẹ́tọ̀ wa, pẹ́tọ̀ wa, tọ́ba ìpọ́ lọ́n gbé Lásárù kalẹ̀ láti fìyà jẹ kó lè déjọba ọ̀run. Ta ló sọ fún pé yá ní jẹ́yìn ò déjọba ọ̀run? Kéèyàn ò ní gbàlànà Jésù ní gbéyàn déjọba ọ̀run, kìí ṣe yà. Ọlọ́run ṣe ìyà ń jẹ mí. Má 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 bá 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 má sọ̀rọ̀ ẹ̀ mọ́. Ọlọ́run ọ̀fẹ́ yẹ ọ̀jẹ̀ ọ́. Àìlóye ní fìyà jẹ á. Àìlóye ìdínà ọ̀fẹ́ gbáradì fọdún tí ń bọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ lè ka ìwé, ẹ farabalẹ̀ dáadáa. O gbọ́dọ̀ ṣàkọọ́lẹ̀ ìwé tó o gbọ́dọ̀ kà nínú ọdún tí ń bọ̀ yìí. Ǹjẹ́ ẹ mọ̀ pé gbogbo wa lè máa kàwé kan lọ́sẹ̀ kan? Bẹ́ẹ̀ ni, gbogbo wọn a lè máa kàwé kan lọ́sẹ̀ kan. Tí wọ́n bá ní èèyàn ń sunkún nínú, mò ń sunkún nínú fún agbègbè àríwá orílẹ̀-èdè wa yìí, nílùú àwọn Haúsá nkankan, mò ń sunkún fún wọn. Ẹ mọ̀ díẹ̀. Ṣé ẹ rí gbogbo àwọn ọmọ iléèwé tí wọ́n lọ ń kó yìí? Ìdàgbàsókè agbègbè ní ń fà sẹ́yìn. Tẹ́ ẹ bá gbọ́ pé wọ́n lọ kàn ọmọ kan, ó sòótọ́ ni o, ó ṣeré orí ìtàgé ni o, ìdàgbàsókè bẹ̀ ó tún ti sún sẹ́yìn lọ́dún 10. Gbogbo ògbẹ́ bá ti gbọ́ báyìí, ọdún 10 ní ìdàgbàsókè tún sún ẹ̀yìn bẹ́ẹ̀. Torí ibi tó yẹ ọ̀bá ti sí, ìyà ni máa pọ̀, ìyà ni. Ìdínú gbogbo bó la ṣe gbáradì fọdún tí ń bọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá lè kàwé, ọ̀yá ọ̀yá, ẹ gbọ́dọ̀ ṣàkọọ́lẹ̀ iye ìwé tẹ́ ẹ gbọ́dọ̀ kà lọ́dún tí ń bọ̀. Ẹ tí ì múra ọdún tí ń bọ̀ tẹ́ ẹ bá lákọọ́lẹ̀ ìwé tẹ́ ẹ kà o. Mo mọ̀ pé tẹ́lòmínú yín ọmọ rò ní nísìn pé Ṣé mo wá ló lọ ni? Ìwọ tó o bá lè ra ẹ̀kọ́, tó o bá lè náwó lórí òye, nǹkan ń ṣe ọ́, nǹkan ń ṣe ọ́. Òótọ́ ọ̀rọ̀ pọ̀nbélé mo sọ fún yín. Lágbára Ọlọ́run, gbọ́ bá dijọ́ 8, ṣé mo sọ fún yín pé èmi náà ń gbàdúrà díẹ̀díẹ̀, mò ń ṣàkọọ́lẹ̀ gbogbo àwọn ètò tí mo fẹ́ ṣe lọ́dún tí ń bọ̀. Kí ló dé tírú wa ìfijọ́ sọ pé gbogbo ọjọ́ ayé wa ẹ̀kọ́ la máa kọ́? Torí pé ń ló ṣe pàtàkì, ń ló ṣe kókó jùlọ ni ẹ̀kọ́, torí ń tá àbámọ̀ ní fìyà jẹ á, òye gbọ́dọ̀ yé a. Ìdínú ìwé kíkà, dandan lówó orí ọ̀ràn yẹn lásán bóra o. Ọ gbọ́dọ̀ máa kàwé, eyín ò nìkan kọ́. Ǹjẹ́ ẹ mọ̀ wípé àwọn ìdánilẹ́kọ̀ọ́ kan wà? A ṣèdánilẹ́kọ̀ọ́ kan láìpẹ́ yìí ní Apẹtẹ. Apẹtẹ Ọlọ́run ti gbé kalẹ̀ fún wa fún ìdánilẹ́kọ̀ọ́. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ tẹ́ ń gbọ́ mi, ẹ̀yin lọ́run lógo fún ibi ẹ̀kọ́ wa lápẹtẹ. Ẹ dúpẹ́ lọ Ọlọ́run fún un. Ṣé ẹ̀rọ́dún tá a fẹ́ mú yìí? Lágbára Ọlọ́run, èmi àti yín àjọwọ́ làkàdí ìjà lórí ẹ̀kọ́ ni o. Oríṣiríṣi ẹ̀kọ́ la gbé kalẹ̀ ń bẹ̀. Mo rí pa àìlóye pọ̀, àìlóye pọ̀, kè é máa ṣẹ̀kọ́ ọ̀rọ̀ owó nìkan, bó tiẹ̀ jẹ́ pé yóò ṣe pàtàkì, ó ṣe kókó. Àwọn ọ̀dọ́ wọn fọnú fìrì, wọ́n bínú tán láìpẹ́ yìí. Wọ́n ní ẹ kásẹ̀ àwọn kan lẹ̀, ẹ kásẹ̀ àwọn kan lẹ̀. Ṣé ẹ mọ̀ pé bí pókun hó ni yóò tún sin mẹ̀dọ̀? Téèyàn bá fi ó nítumọ̀ ọlọ́jọ́ pípẹ́. Ẹ̀yin ọ̀dọ́, ẹ mọ̀ pé ẹ gbọ́dọ̀ kẹsẹ̀ bòṣèlú ní ìsìn. Tẹ́ ẹ bá tí kẹsẹ̀ bòṣèlú, kẹ́ ẹ wà lọ́dọ̀ lára àwọn adarí, irọ́ lẹ pa fúnra yín. Ìdínú tó jẹ́ pé a gbọ́dọ̀ ní ẹ̀kọ́, àlẹ́kọ̀ọ́ ń pa òṣèlú. Ọ̀pọ̀ ẹ̀yin onígbàgbọ́ tẹ́ ń gbọ́ mi, àdúà àdúà. Ọjọ́ kan ní ìránṣẹ́ Ọlọ́run kan, obìnrin, ó béèrè lọ́wọ́ mi, ó ní pàìtọ́ wa, ẹ̀dùn ọ̀nà sápá àgbàdua forílẹ̀-èdè wa ẹ̀ ni. Mo ní ẹ má jẹ́ ń parọ́ tàn yín jẹ, èyí tá à ń ṣe náà ni à ń pè lóhun. Èyí tá à ń ṣe ni à ń pè lóhun. Amórílẹ̀ amẹ́dọ̀lẹ̀, ẹ̀dùn ọ̀nà kẹ́nìkan tó aṣọ pé àfẹ́ para wa, èyí tá à ń ṣe gan ni à ń pè lóhun. Ṣùgbọ́n àlẹ́kọ̀ọ́ a kò yé wa, kò yé wa. Kìí ṣe kéèyàn ó fi ẹ̀hónú hàn nìkan, gbogbo ẹ̀ ló nítumọ̀ o. Ẹ̀hónú hàn náà dáa láàyè tiẹ̀. Òótọ́ ọ̀rọ̀, èmi ò lè parọ́ tán yín jẹ. Nígbà wọ́n ń ṣẹ̀hónú tí wọ́n wà ní sẹkítẹ́rìàtì ní Ìbàdàn bíi, mo lọ gbómi fún ọ. Kí ni ìtẹ̀yàn bá ṣe ń tọ́ dáa, èèyàn gbọ́dọ̀ ṣe. Ṣé bí pàìtọ̀ ni yín, pàìtọ̀ wa, pàìtọ̀ ni mí, ọmọ pógùn lánàá làwa jẹ́. Abájọ ọmọ pé mi ò ṣéǹgì ọkọ mi ń gbà mọ́ gbàgbọ́ tán, ògùn lánàá náà ni. Ìbàdàn mo sì ti wá lọ́bẹ̀rẹ̀ àti dábàdàn lẹ̀, àwọn ò lè sáfógun. Ẹ jẹ́ n sòótọ́ ọ̀rọ̀ fún yín. Ó wá jù yún nìkan lọ. A gbọ́dọ̀ lóye bó lẹ́yìn ọ̀dọ́ ṣe dépò ìjọba. Àwọn ẹ̀kọ́ tá a gbọ́dọ̀ kọ́nú ó ju agídí nìkan lọ. Bẹ́ẹ̀ ṣagídí ju bẹ́ẹ̀ lọ, tó bá sàn tí wọ́n tún wà ń bẹ́ẹ̀ náà, wọ́n tún lọ wà ń bẹ́ẹ̀. Irọ́ la pa. Èèyàn ju ọ̀bẹ òkè, ibi pẹlẹbẹ náà ni wọ́n máa fi lélẹ̀. A nílò àwọn ẹ̀kọ́ ọ̀hún. Béèyàn ṣe é gbàjọba kìí ṣe pẹ̀lú ìjà, pẹ̀lú ọgbọ́n orí, pẹ̀lú ọgbọ́n orí. Ìdí tá a ṣe nílò ẹ̀kọ́ oríṣiríṣi nu. Ọdún tí ń bọ̀ yìí, lágbára Ọlọ́run, n ó jókòó lé díẹ̀. Mò ń rí bẹ́ẹ̀, n ó jókòó lé díẹ̀ tí wọ́n kọ́ wa lẹ́kọ̀ọ́ oríṣiríṣi.
Oríṣiríṣi sẹ́mínà ńlá mọ̀ ṣe tọ̀rẹ́ kan gbọ́dọ̀ yí a dáadáa, ó gbọ́dọ̀ yí a dáadáa. Ẹ̀hónú hàn ọ̀dà ńgbọ̀ ya ṣe àṣe ọmọ àlè ní máa rínú bí tí ò ní bí, ṣùgbọ́n a gbọ́dọ̀ ṣe jù bínú lọ. A gbọ́dọ̀ wá bá ṣe lóye béèyàn ṣe darapọ̀ mọ́ṣèlú, téèyàn ṣe gbàkóso ìjọba. Àwọn ẹ̀kọ́ pọ̀ tá a gbọ́dọ̀ kọ́, ara àwọn ìgbáradì tá a gbọ́dọ̀ ṣe fọ́dún tí ń bọ̀ náà. Ẹ̀yin pàìtọ́, kìí ṣègbà kìí ṣẹ̀kọ́ òye bá nìkan. Ojú àmọ́ tìyàn gbà míì tẹ́ bá rí pàìtọ́ míì tó bá bọ́ orí rédíò tí ń sọ̀sọ́kúsọ tó dorí Bíbélì kodò. Ntọ́ yẹni lọ́yẹni kẹ́ni kan ní lé mi bọ̀kọ̀ yọdẹ. Téèyàn bá jẹ́ pàìtọ́, tó o bá fẹ́ wá sórí rédíò, rí i pé òye yé ọ dáadáa, ìwọ náà lọ kẹ́kọ̀ọ́ sí i. Èèyàn èèmọ̀ tán tí mi bá wàásù lórí rédíò ńgbà mi bá ẹlẹ́mọ̀ ṣe ha irú kí àwa lèlè yìí. Sówó òsì kúkú ríran, owó ò ríran. Ṣé bẹ́ẹ̀ ni Ọbaṣá ti lówó àti borí rédíò náà ni ọ wà ìbá àmọ́ sọ̀sọ́kúsọ. Ẹlòmíà ní ẹ mú gbàlẹ́ wá, kódà kó ṣe bàǹtẹ́ ni ẹ mú wá, á ṣàdúrà sí i. Ránran ránran ọmọ ìyá ránran. Ẹ jẹ́ kó yé òye ọ̀rọ̀ Ọlọ́run ó yé a dáadáa. Kéèyàn sọ̀rọ̀ Ọlọ́run kó kílẹ̀ àṣìyàn. Bọ́ọ̀ bá mọ Bíbélì mọ́ wá, èèyàn gbọ́dọ̀ lọ kẹ́kọ̀ọ́ dáadáa. Béèyàn ṣe jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ tó yeye dáadáa nu. Béèyàn ṣe jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ téèyàn yé tó yeye dáadáa nu. Gbogbo wàásù èèyàn tó bá sí pé ẹ Sátidé ni ẹ máa sin lọ́n, Sátidé ni ẹ máa sin lọ́n, Sátidé ni ẹ máa bẹ́ẹ̀ n tí ń bẹ́nu Bíbélì ju pé Sátidé ni ẹ máa sin lọ́n lọ. Ọba àsìn lọ́n níjọ́ Jímọ̀, ọba àsìn lọ́n jọ́ Monday, kí ni yàtọ̀? Ọlọ́run tí ègbénu ibi tásìkò wà. Pàìtọ́ wa ńgbò lọ́ọ̀yà máa sin lọ́n, gbójoojúmọ́ lọ́ọ̀yà máa sìn. Ọba àsìn lọ́n Monday, ọba àsìn lọ́n Tuesday, kí ni yàtọ̀ láàrin rẹ̀? Ẹ jẹ́ kó yẹ ọ̀rọ̀ Ọlọ́run ó yẹ adéédé káká mọ́ tá à ń sọ. Wọ́n bá rẹ́nìkan jọ kan rẹ téèyàn bá ṣe sàmì báwọn ṣe ṣe ń ṣọ́ọ̀ṣì àwọn ẹni wọn ò lè lọ ìjọba ọ̀run mọ́ ni. Ẹ̀dúróná ẹ̀dúróná, bóòlù ẹ̀yìn ṣe jẹ́ tọ́lọ́run fi á fún yín ní kọ́kọ́rọ́ ọ̀run? Abẹ́wà rí ni. Ta ló sọ fún yín pé téèyàn bá ṣe sàmì bẹ́yìn ṣe gbé kalẹ̀, bóòlù ẹ̀yìn ṣe jẹ́? Ta ni yín? Ẹ lọ́jọ́ kò jẹ́, ẹ jẹ́ kó kí nǹkan kó yéèyàn, kó kílíà, kó kílíà. Ẹlòmíín nù yín ẹ̀ tí ẹ̀ mọ bí Bíbélì dorí kọ́. Ogun ogun ayé, ogun ogun sáǹtì yín, ẹ lọ́jọ́ kò jẹ́. Kì í ṣe gbogbo nǹkan náà lógun jàre, kì í ṣe gbogbo nǹkan lógun. Ẹ jẹ́ tó kọ́rọ̀ Ọlọ́run ó kílíà síyàn, kọ́rọ̀ Ọlọ́run ó kílíà síyàn. Ó pera rẹ níránṣẹ́ Ọlọ́run, sọ pé Ọlọ́run dá Rájí kan, Rájí eléwé, Rájí aláṣọ. Rájí lọ́lọ́run dá. Ìwọ lọ sọ́ra rẹ di Rájí eléwé, ìwé òun sì sọ́ra rẹ̀ di Rájí aláṣọ. Rájí nìkan lọ́lọ́run dá. Ọlọ́run ọ̀dẹ́ nìkan kan kó tòsí. Àìlóye ni a nílò òye dáadáa. Báyìí wa àwọn ọmọ jogún nǹkan kan lọ́dọ̀ bàbá mi, ṣé MKO Abíọ́lá jogún nǹkan? Òye lèèyàn fi dọlọ́rọ̀. Ìdínú gbogbo yín, ọdún tí ń bọ̀ rèé o. Ó pera rẹ̀ ránṣẹ́ Ọlọ́run, oyè kàwé rárá, olóòbísì òbísì ṣe kẹ́ni abálájọ gbogbo ìgbà kòró wọn kàn pò yìí ni. Ìmínú yín ò ní fóònù nọ́mbà ọmọ ìjọ yín, irú òye wo nu? Ẹ̀dùn náà ọdún tí ń bọ̀ a gbọ́dọ̀ jókòó káwòye sí dáadáa. Kò sí tó níyàn làbí kí ìránṣẹ́ Ọlọ́run máa tọrọ búrẹ́dì, ọmọ tọrọ ṣúgà tí èmu gàrí. Ẹ wá níbọ̀ àáfà, kí ló dé? A ní pé orí ìwọ̀n ò ṣiṣẹ́, ìpè tí ò ṣiṣẹ́ tí ń yá owó ra ṣúgà síbú ẹ sí gàrí, irú ìpè wo nu? Tá ń pè ọ́, irú ìpè wo nu? Ẹ já bára wa sọ̀rọ̀. Ìwé Tẹsalóníkà ó lẹ́yìn tí ó bá ṣiṣẹ́ láàrin yín ọmọ jẹun. Ìpè tó bá wà lórí rẹ tó ní ọmọ ṣiṣẹ́, ajẹ́ pépè ní ọmọ jẹun nù. Ẹ̀dùn ọ̀nà ta ló pè ọ́? Kìí ṣe ń kọ Bíbélì ló pè ọ́ ni, òun náà ló sì kọ́ bẹ̀ pé ẹnikẹ́ni tí ó bá ṣiṣẹ́ kó má jẹun. Irú ìpè wo nu?
Ẹ já bára wa sòótọ́ ọ̀rọ̀, kò léèwọ̀, pàápàá jùlọ tó o bá ṣẹ̀ṣẹ̀ dájọ́ lẹ̀ kíjọ tó fẹ̀ kó tó lè máa tọ́jú rẹ, kò ṣeé wọ̀ kó máa ṣiṣẹ́. Ńgbà ṣẹ́ Ọlọ́run bá gbòòrò tó ráyè fún sí ara mọ́, fi sí ara lẹ̀. Kódà ẹ̀yin ọmọ pé ọ̀dà ni kẹ́ ẹ má ju márùn-ún lọ, kọjá pé owó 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 náà lọ́mọ sọ́n gbogbo ìgbà. Òye òye ọ̀pẹ yín tó wá tẹ́ ń gbọ́ mi, tẹ́ ẹ̀ tí ì lọ́kọ, tẹ́ ẹ̀ tí ì láya, ẹ̀dùn ọ̀nà èèyàn gbọ́dọ̀ ronú. You have to think. Why are you not yet married? You have to think about it. Forget about all this thing about somebody is after you. Some, no, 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 no. We need accurate knowledge. Listen to me. On the 26th of this month, I hope you have heard, we are having a special program, class for professionals. Are you of age and you are a Christian? You've been looking for who to marry. Let's come together. Let's come together. Intellectuals need to connect with the intellectuals. Professionals need to connect with the professionals. That is why we are having the program. Some of you have heard, and you are yet to call the girl, the lady that I said you will give you the full information about the program. I'm talking about Bose. Listen to this. We are having this program on the Boxing Day. It is strictly for professionals. I'm talking about people, those of us that have job at hand. We professionals. Are you a medical doctor? Are you a nurse? Are you a teacher? Are you an architect? Professionals, both male and female. But it's so wonderful that quite some number of people have called this lady. They have booked their own appointment to be there. Listen to this. Write this phone number down. If by now you don't know Bose's number, you are not a good Christian. Ah, Pastor, you are brutal this morning, and I'm just warming up. Yeah, you better thank God that time is going. I'm just warming up this morning. Why? We need knowledge. There is nothing as destructive as ignorance. God said, "My people are destroyed for lack of knowledge." Bring out your pen. Bring out your pen. Or you can't even write down phone number. Write Bose's phone number down. 081 46 92 07 12. 46, 081 46 92 07 12. Write it down again. 081 46 92 07 12. Call Bose if you are looking for who to marry and you are a professional, you are an educated person. One of the reasons why you probably have not heard is because you are surrounded by illiterates from which you cannot get anybody because you are intelligent. Why don't we come together? Medical doctors are so busy during this coronavirus. You don't have time to look for a husband. You don't have time to look for a wife. You are a banker. You leave your house by 5:30 a.m. You get back by 8:39. Where will you get a husband? Where will you get a wife? That is why Boxing Day is a public holiday. Everybody will be there. We are talking about engineers. We are talking about judges. We are talking about barristers, whereby you can meet the right partner. Pastor, somebody called the other day. "Pastor, I understand that we will pay." I said yes. Oh, I just told him, "Please, please, please, that program is not for you. If 10,000 naira is bigger than you, go and sit down. Nobody wants someone like that. There is the free one. Go for free one." But we are talking, we intentionally put money there so that you will not come. People that are serious. We want people that are up mentally to come together and meet one another. This is an opportunity. Listen to this. By the grace of God, I said by next week, by God's grace, I will try and roll down to you my plan for next year. I believe we should have a Christian club. Yeah, I've always looked for opportunity where we can meet together intellectually and we are Christians, where we can have stage drama, where you can be free to meet with right people, to be loaded with solid teachings that will better our life. What we pay for in life is what we don't know. That is why one of the plans you must have for this year is to plan very well. Oh, we had a program not long ago, and one man came, Pastor Durotoye. He was analyzing the way they developed Dubai. Every one of you Christians listening to me, listen, listen. We are fond of saying, what was that slogan we normally do? The children of bond women, the children of bond women. Go and sit down. A man came up and looked at the desert land of Dubai, and he said, "I will make this city the richest city in the world." And he went after developing it. Oh dear, that God will give us leaders like that in this nation. We have resources. Kai, we have resources. We only need leadership. We only need leadership. These people turn desert, they turn desert into high pumping cities of the world. Oh dear. Do you know that they affected rain in that environment? Anything the mind of man can conceive, he can achieve it. This is why, please, by the grace of God, you are here. You are looking for who to marry and you are a Christian. Call Bose. I'm bringing every one of us together in a cozy environment whereby we'll be there. We watch film, we discuss together, we connect with one another. You meet your match, you meet intelligent people there. It's high time you do something about issue of marriage. Where mommy is praying, daddy is on the mountain. Thank God for them. But you need to see someone that you will marry. This is where intelligence come in. Call Bose on 081 46 92 07 12. That's what we are talking about. Intelligently approaching life. By the grace of God, every one of you, you must prepare. I will organize seminars for you. What we are lacking in life is what we don't know. We will do seminars on politics. We do seminars on business, on real estate. I will invite people that we need to be bombarded with knowledge. Our life will be better. Tell me, tell me, is it resources you will say we don't have in Nigeria? We have all that we need. Then why are we like this? Lack of knowledge. Lack of knowledge. Money is not your problem. Every one of you listening to me, money is not your problem. If you have the money and you don't know how to multiply it, how to keep it, how to save it, it will go. Let me tell you something. You can receive 10 million now and you will finish it before March next year. I'm telling you the truth. It has got to meet financial education. This is where knowledge comes in. Next year, plan very well to read omnivorously. Go for seminars, go for teachings. That is how to prepare for next year. I understand there is another time for advert. You better thank God for this guy putting in advert, because if I'm going the way I'm going, you are likely to destroy your radio this morning. Wọ́n yọ sí ọ̀yá ìkéde.
32 FM
94.9.
Oríire kan rẹ̀ mi, èmi gangan lóríire kan.
Mo fi àkókò yìí ń kí gbogbo ẹ̀yin tèmi ní ìlú Ìbàdàn pé a kú ìmúrasílẹ̀ ti ayẹyẹ oyè tí Mọ́gàjì ilé Adésúnpá ó ṣe fún Olóyè Kọ́lá ọmọ Àdábánijà, ìjọ 3 oṣù kínní ọdún 2021 ní Jogor Center nílùú Ìbàdàn.
Àti gbọ́dọ̀ ayé Máyégún K1 The Ultimate ti sọ̀rọ̀. Ìlú Ìbàdàn mí jigijigi. Jọgọ Center, Liberty Road, Òkè Àdó, Ìbàdàn máa gba gbogbo lọ́balọ́ba Lóko lóko tọkùlù jankan-jankan lálejò. Lọ́jọ́ Sunday, ọjọ́ 3 oṣù kìíní ọdún tuntun, January 3, 2021. Pẹpẹrẹ ń pẹ nítorí mọ́gàjì ilé Adésùn. Kọ́lá Olóòtú ọmọ àdàbánijà. Ẹkúkú tí mọ́tò olóòtú bẹ́ẹ̀. Olóríire kan fi ẹ̀bùn dín fírísà tuntun ṣe fàjẹ́. Bákan náà lẹ̀bùn mílíọ̀nù 1 náírà. Paríparí pabambari lẹ̀bùn odidi ilé. Tiléeṣẹ́ Babsop Homes and Properties gbé kalẹ̀. ₦5,000 lásán tá a mú wìtìwìtì ló ń ta ládojúkọ Lágẹ̀lú FM fẹ́lẹ́lẹ̀. Tó NTA Garden ládojúkọ NTA Ìbàdàn gángan. Àtọ́ ọ́fíìsì tó dojúkọ Jọ́gọ́ Center. VIP table of 10, ₦1 million ní. A máa retí yín o.
Oníṣẹ́ ìyanu.
International Gospel Evangelistic Ministries, IGEM, ṣe àgbékalẹ̀ ìpàdé májẹ̀mú ti ọdún 2020. Wá gba ìgbàlà, ìwòsàn, ìyanu, ìtúsílẹ̀ àti ìbùkún Ọlọ́run yanturu nínú ìpàdé ọdún yìí, èyí tí yóò bẹ̀rẹ̀ ní ọjọ́ Thursday, ọjọ́ 24 títí di ọjọ́ Sátidé, ọjọ́ 26 oṣù kejìlá ọdún yìí. Ibi ìpàdé ní olúùlú IGEM, Ìfẹ́ Olú, lẹ́bàá ilé ìgbé àwọn òṣìṣẹ́ pápákọ̀ òfurufú, Alákíá, Ìbàdàn. Ẹni tí yóò máa fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wa ní Wòlíì Òjò Tíṣà Timothy. Darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí, 32 FM 94.9, ní déédéé agogo 6 ìrọ̀lẹ́ sí aago 7:30 lójoojúmọ́. O sì tún lè darapọ̀ mọ́ wa lórí ìkànnì wọ̀nyí: www.igemcity.org/live tàbí facebook.com/igemcity, tó fi mọ́ facebook.com/gvbnradiotv. Jésù Kristi lolúwa.
Turns things
Ìtẹ̀síwájú nínú ìmọ̀ ló ń gbéni dókè téńté láwùjọ. Federal Cooperative College Ìbàdàn ti tẹ́ pẹpẹ ẹ̀kọ́ fún olúkúlùkù láti wá gba tiẹ̀. Ó ti pẹ́ tá a ti ṣàgbékalẹ̀ ilé ẹ̀kọ́ Federal Cooperative College tí àwọn akẹ́kọ̀ọ́ bẹ̀ sì ń ṣe dáadáa. Bí ìpele ẹ̀kọ́ diploma ṣe wà ní national diploma àti higher national diploma ń bẹ nínú àwọn ẹ̀kọ́ bíi cooperative economics and management, business administration, accounting, marketing, computer science àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tó o bá sáà ti ní credit 5 nínú English, maths, biology tàbí agric science àti àwọn iṣẹ́ méjì míì, ó kéré tán two sitting nínú ìdánwò WAEC, GCE, NECO tàbí NABTEB, a jẹ́ wípé ó ti perégedé láti ní admission sí Federal Cooperative College Ìbàdàn nìyẹn. Ètò ìgbaniwọlé sí full time àti part time lọ lọ́wọ́lọ́wọ́. Ìwọ sáà ti tètè lọ gba fọ́ọ̀mù tiẹ̀ lónìí ní Federal Cooperative College lẹ́gbẹ̀ẹ́ Fanmic, Ẹlẹ́yẹlé, Ìbàdàn, 08038319232 tàbí 07038853407. Federal Cooperative College Ìbàdàn, ìgbésókè nínú ìmọ̀ ìwé.
Egbògi kan ti délẹ̀ yìí, egbògi àtẹ̀jẹ̀ ṣe ni, ó dára fẹ̀jẹ̀ gidi gan. Veneto cleanser ló ń jẹ́ o.
Veneto cleanser ló ń jẹ́ o.
Ojú rẹ̀ ṣàǹjọ̀lọ̀ lójoojúmọ́, kí làṣírí ẹ wà rí?
Veneton cleanser ni.
Já mi sí, ọ̀rẹ́.
Veneton cleanser, egbòogi àtẹ́jẹ̀ṣe tí bádọ̀tí ara wọ̀ yá ìjà rẹ̀ wọ́n mọ́lẹ̀ ṣe wọ́n yẹbẹyẹbẹ. Inú tó ń kú tó ń dàrú gbòdògbòdò kò bára rẹ̀ èrí inú ẹ̀jẹ̀. Amọ̀nà ti dé o. Veneton cleanser, egbòogi àtẹ́jẹ̀ṣe tí a fi ewé àti egbò ṣe ní ọ̀nà tìgbàlódé. NAFDAC fòǹtẹ̀lù ME1 Nigeria Limited ni wọ́n gbé Veneton cleanser jáde. A wà ní nọ́mbà 17 Ọba Akínyẹlé, off Adeogun Street, Aláàfin Avenue, Olúyọ̀lé Estate, Ring Road, Ìbàdàn. Telephone 08034051533 fún títà àti rírà. Ìwọ náà darapọ̀ mọ́ wa. Veneton cleanser, àmọ̀tẹ́kùn egbòogi tí ya gbogbo kòkòrò inú ẹ̀jẹ̀ wẹ́lẹ́wẹ́lẹ́.
Ọdún Kérésìmesì 2020 yìí ti kórè ayọ̀ wọlé ní plenty plenty, ìyẹn látàgbàlá Design Bricks Homes and Properties.
Final last on point Christmas promo lélẹ́yìí, operation wọlé kanlẹ̀ sílé ara rẹ ni kó o bọ́ lọ́wọ́ ogun tó fẹ́ sọ lé kíkọ́ dé èèwọ̀ fún ọ.
Wá ra ilẹ̀ tiẹ̀ báyìí báyìí, sanwó lẹ́ẹ̀kan ṣoṣo kí wọ́n sì bá ọ ṣe foundation ilé rẹ lọ́fẹ̀ẹ́ pẹ̀lú red copy survey lórí gbogbo ilẹ̀ wa tó wà ní Ìbàdàn, Abẹ́òkúta, Ṣàgámù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ǹjẹ́ tún ti gbọ́ nípa àǹfààní buy three get one? Ìyẹn ni pé kó o ra lẹ̀ plot mẹ́ta lásìkò kérésì yìí, kó o sì gbà kan sí bí ènì. Èyí ga. Ìròyìn ayọ̀ míì tún ni pé gbogbo oníbàárà Design Bricks tó bá gbìyànjú san balance owó lẹ̀ wọn ni ó gba five bags of cement pẹ̀lú búlọ́ọ̀kù 100.
Kò tí ì tán síbẹ̀ o. Gbogbo oníbàárà tó bá tọ̀ wá wá lásìkò kérésì yìí yóò tún jẹ̀fà ẹ̀bùn ọdún bíi refrigerators, TV, ẹ̀rọ ata, pressing iron, polo shirt, face cap àti ọ̀pọ̀ tá a lè kà tán. Kàn sí Design Bricks láwọn ọ́fíìsì wa tó wà lágbègbè rẹ tàbí kó pè wọ́n sórí ẹ̀rọ 09039375110.
Tàbí 08025424253.
Àjọsọ àti àdéhùn bẹ́ẹ̀ o.
Pẹ̀lú Design Bricks final laps on point Christmas promo, ọdún yìí ti dùn gan ni o.
32 FM.
94.9.
Yeah, you're welcome back. In spite of all this, I realize that there are parents that really love their children. Do you know that there are some parents that have come here and said, "Pastor, My son is in Lagos. He's a banker. He's very busy. But I'm going to pay for him because he needs to get married. We have parents like that. We have pastors. Some pastors are sponsoring their church members. There are good people. There are intelligent people. Listen, everyone. I reason like this. Somebody said the other day and said, "I tried to call Bose, but her number was not going." Write this other number down. You can call Lopeye also. Write this number down. 070 61 01 58 31. 070 61 01 58 31. If are you a professional, you are a Christian, you need someone to marry. You are a good person, but you don't have the time. I am bringing professionals together. You are going to pay for it because we are having a classy meeting. We are going to eat, we are going to relax, we are going to even watch film at Apete. Do you know that this program is coming up this Saturday? And that is Boxing Day. It's already close by. Call Lopeye on 070 61 01 58 31. Even if you have Bose's number before, write this one down so that you can call any of them. They will give you the full details. Oh, it is, listen, listen. This is where being intelligent comes in. I am not discrediting your church, but think the church where you are going, majority of the members there are students, secondary school students. You can't marry from them. That's the truth. But here is a meeting whereby intelligent people, intellectual people will come together. We are talking about a program whereby you will meet your match. It is a better opportunity and it's a Boxing Day. Remember, on Saturday by 10 a.m., call Lopeye on 070 61 01 58 31. Write it again, 070 61 01 58 31. Or you can call Bose on 081 46 92 07 12. Don't forget our teaching this morning. Preparing for 2021. You and me need to prepare intellectually by knowledge. The Bible says, get knowledge, buy it, and don't sell it. What we pay for in life is what we don't know. Can you imagine how many years I have been pastoring? Let me tell you, my first experience of pastoring a local assembly was in 1980-81. I was in secondary school. I was pastoring in Agugu in town, and I was also pastoring in secondary school. Listen to me. Someone has been pastoring since 1980. This is 2020. Can you imagine how many years I've had in pastoring? If I now write a book on pastoring, you should know this is someone that knows what he's talking about. I have pastored in the village, Efuamoro. I have pastored in Lagos. I am pastoring in Ibadan. I have pastored illiterate. I have pastored students. I have pastored graduates. I have pastored elderly people. How that kind of experience, what is the best thing for me to do? Put it in books. So when you read a book of me, you are reading 40 years experience. 40 years experience. That is what books does. Many of the people that wrote this book, they put their, some of them have had 60 years experience. They put it in books. And someone will say a book of 1,000 is too much. You don't know that 60 years in your hand. You don't need to stumble on what some of us stumbled on.
Before you succeed. That's why we put it in book to caution you so that you will know what to avoid, so that you will know where to take. It makes sense. That is why one of the ways to prepare for the new year is by knowledge and by the grace of God. You will not die, I will not die. I will do my best to contribute to you. Be ready to buy books. Be ready to go for seminars that you will pay for. I know most of you people, you like free things because you have gone for free retreat, free food, free, free. No, no, no. The Yoruba put it like this: Oògùn téèyàn bá fowó sí ẹ̀yìn àrò ní gbé. When you buy a book, you are likely to read it than when it is given to you for free. Gbogbo àwọn free book tó gbà ń Rehoboam Crusade, ọkà kankan nù wọn ni. That is where reading comes in. By the grace of God, knowledge is how to prepare for next year. Knowledge in every spheres and aspect of life. And that is why, thank God that God gave you people someone like me that is not denominational. If I want to teach you on politics, I will invite Reverend Femi Emmanuel. That is his area. He was a politician. He knows about politics. He can teach you on politics. If I want to do some things on mission, I will invite Reverend Ajetumabi. His organization is about leadership and mission. That is what to do. You want to talk about world evangelism, I will bring Bishop Wale Oke. He's an evangelist. He has had crusades all over. When you have a neutral person like me, he's a blessing to you. Someone that will bring an expert, and that is what we need. We need knowledge. That's how to prepare for next year. Let me round up by reminding you on Saturday. You know, on Saturday we are having the program. Have you called Lopeye? Have you? Or you are still thinking about it? You want to marry. You are a professional. There is nobody around you. Let's be intelligent. It's a public holiday. Call Bose on 081 46 92 0712, or you call Lopeye on 070 61 01 58 31. They will instruct you about what to do, and you will be there. And it will be a very great time. You know, one of the things you enjoy when you come to where intellectual people are is connection. It's more than marriage. I mean, you are even in the process of divorce. You don't know what to do. Lawyers are there. The last one we had, we had judges there that can put you through. Somebody said that she had fibroid. Do you know that medical doctors were there? They were able, some of the things you will pay to get, they were able to do it like that. I mean, how else do I put it to you, please? How else? You know that at least you will know that there is a pastor that is doing his best to help humanity. If you go home with that, that is good enough for me. So those of you that have, there are people that have been calling us from abroad. "Pastor, won't you come to America to come and organize this program?" There are a lot of our people that are there that do not know who to marry, that do not get who to marry. And here you have opportunity, and you still haven't called Lopeye, you still haven't called Bose. Oh, tán. You prefer to go to the mountain and fast until you injure yourself. You better do the right thing. Let intellectual people operate intellectually. Call Bose on zero what? By now, everybody should know Bose's number off head. That's if you are a good Christian. 081 46 92 0712. Or you call Lopeye on 070 61 01 5831. I am still the only pastor of everybody. I'm Reverend Gbade Ogunlana Paitowa. Ọ̀dà ó tún dijọ́ mẹ́jọ.
The thing goes grrrr.